Aya, aya, hunter, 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 hunter. Every day I'm chasing good life. Aya, taya, aya, taya, roller coaster, never tire. Aya, yeah, back to center, sender. You wish me back, sender. Yeah, money, aya, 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 aya. I never come down, going higher. Shoni Sisi, load am, cash up, cash out, Onimaga, bill am, small money, ball out, Usain Bolt, run am, you get it your client, lock am, if you no get money, leave am, EFCC symbol, japa, Shoni Sisi, load am, cash up, cash out, Onimaga, bill am, small money, ball out, Usain Bolt, run am, you get it your client, lock am, if you no get money, leave am, EFCC symbol, japa. Yeah, ẹlẹ́rù kẹ́rù ẹ̀, kò má lọ tẹ̀sán mọ́lẹ̀. Ẹlẹ́rù kẹ́rù ẹ̀, kò má lọ tẹ̀sán mọ́lẹ̀. Tó bá kẹ́rù ẹ̀ lọ mọ́lẹ̀. Blacka blacka for me street, dem a trace you. Dem a face you.
Mo lè lẹ́ everybody anyway na way aṣálẹ̀ máa gbé tọ́nu. Kó bẹ́ẹ̀ wọ́n ní mo dọ́gbọ́n sí ìwọ náà dọ́gbọ́n sí kó gbàgbé sórí. Jébà ọmọ gan ni ọ̀sán ṣe ló gbàgbé mọ́nì tó lọ tẹ̀lé nẹ́gì. Mo rí tóge lọ́kàn ó fẹ́ kígbe ó kàn. Ó fẹ́ ṣiṣẹ́ àbùkù ló fẹ́ kàn.
Hunter, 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 hunter. Every day I'm chasing good life.
Ìbàdàn ṣe máa bọ́ ìjà.
Taya, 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 roller coaster, never tire.
Ọmọ ṣe ní sisi, I don load am.
I go load am, Check am,
If you check am, you go know say na confirm am.
I don,
Oya Chichi, ṣọmọ Tóyìn pẹ̀lú Kìkì.
Dem don confirm am.
Grace Spencer, àbọ̀mọ̀ ojì wàyí.
Èèyàn Spencer lálá.
Àlàyé sọ ní pros, ariwo ti fẹ́ móríwó.
Ṣé o ṣe?
Ó yá Pokoli, àwọn eléyìí wọ́n máa ń gbé bọ́dì.
Jó wọnú gọ́tà. Eyes on my neck, eyes on my wrist. Many days I never sleep. Ah, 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 eyes on my neck, eyes on my wrist. For money I never sleep, money I take the risk. Ah, ah, blacka blacka for me area. Tó bá gbowó mi jápàdé kàṣíà. Àwọn tèmi dí àmì dem carnival. Ó máa ká lójú ẹbí carnival. Madu, mado, mado. Àwọn tèmi bad, bado, bado. Aya, Grace Spencer, Mr. Loda. Tó bá rí SCC jápá. Ṣóní CC, load am, cash up, cash out, onímàgà, bill am, small money, ball out, mad, mado, mado. Àwọn tèmi bad, bado, bado. Aya, Usain Bolt, run am, you get it your client, lock am, blacka blacka for me area. Tó bá gbowó mi jápàdé kọ̀ṣì. Àwọn tèmi dí àmì dem carnival, ó máa ká lójú ẹbí carnival. Mad, mado, mado. Àwọn tèmi bad, bado, bado. Aya, Grace Spencer, Mr. Loda, tó bá rí SCC.